Kan Àdùnní, Àdùnní, mo nírètí kan, Àdùnní, Àdùnní, ìrìnàjò mi ọwọ́ Olúwa ló wà, Olúwa ló yẹ. Mo nírètí kan, Àdùnní.
Mommy.
Ẹ ọkọ mi Dára.
Ma.
Bọ́lọ́dà.
Mo fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Ẹ̀yin náà ṣàrí bó ṣe ń pè mí pé ẹ kí n máa bọ̀. Ṣe mọ̀ pé látìgbà tá a ti dé, mi ì tí ì rí kankan nu wọn, so a fẹ́ lọ, a fẹ́ jáde.
Síndárà.
Ma.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ, ọkọ mi. Amọ̀nà ìṣí òjá mọ̀nà mọ́. Gbogbo ọ̀nà tó mọ̀ kó tó di pé ó lọ sáàfù, gbogbo nǹkan ti yàtọ̀ ń sìn yìí. Mi ì fẹ́ kó rìnrìn alẹ́ jọ, torí Ọlọ́run. Tó bá ti dí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń lọ yẹn, tílẹ̀ bá ti ṣú, ìwọ ṣáà pè mí: "Màámi o, ibi tí mo wà, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi, ilẹ̀ ti ṣú, ó dọ̀là kí n tó wálé o." Ọkọ̀ mi gan á lè balẹ̀. Tó bá wá dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yẹn, bá mi kí wọn pé wọ́n káàbọ̀ o, ẹ kú àṣeyọrí o, lágbára Ọlọ́run, iṣẹ́ alálùbáríkà, Ọlọ́run bá mi pèsè ẹ̀ fún yín o.
Àmín, àmín, àmín.
Tèmi náà bá ṣe nǹkan tí mò ń ṣe tán sí, mo fẹ́ ya dọ́jà.
Ok, kò sí wàhálà. Ṣẹ́rí kọ̀ọ̀kan ṣo tí mo rí mú ni pé tílẹ̀ bá ti ṣú, kí n kàn ṣáà pè yín.
Ṣáà pè mí.
Kò sí wàhálà.
Ọkàn mi á lè balẹ̀.
Mo ti gbọ́.
Jọ, torí Ọlọ́run, ọkọ mi.
Mi ní pẹ́ ṣe ti gbọ́.
Ó dáa o.
Kẹ́yìn náà take care ara yín, kẹ́ ní nice day. Yes, ma.
All right, mo ti gbọ́.
Ọwọ́ Olúwa ló wà, Olúwa ló yẹ.
Ká ṣáà máa dúpẹ́ ni, àbí ṣáwa náà kọ́ nìyí ni? Ọjọ́ náà rèé bí àná.
Àbí o, so soon. Hey.
Nígbà tẹ̀yin sọ so soon, sórí ẹ̀yin tẹ serve ní South West, ẹ mo retí Ọlọ́run ṣe fún yín o. Gbogbo ẹ̀yin tẹ wà ní èmi lè kó Ìbàdàn, Abẹ́òkúta, fàájì rẹpẹtẹ ni. Ṣọ́ra wa ta lọ sí Jigawa, Dutse, Kogi lọ kọjá, àwa la mọ bó ṣe rí. Ní ìṣeré ibẹ̀ dà o, ṣùgbọ́n òòrùn tá à ń sọ yìí ó gba calculations. Ah, òòrùn yẹn gbóná.
Má dá lóhùn, eléyìí wà ní wa ni ṣé wàá fẹ́ sọ fún wa pé ó enjoy ibẹ̀ ni?
Ah, no, no, no. Ẹ wò, mo enjoy ẹ o, àmọ́ kò dàbí Haúsá. Mélòó ni mo gbọ́? Ikọ̀ ṣoṣo tí mo gbọ́ nínú èdè Haúsá, òun ni Musa kẹtẹfì, Musa máa lọ.
Wo náà ti darapọ̀ mọ́ wọn nìyẹn.
Ẹ ok, pẹ̀lú gbogbo nǹkan tó sọ sílẹ̀ yìí, ó ṣe wá jẹ́ pé tá bá ní ká jáde, ìwọ gangan là ní rí wájú? Ó yẹ kó tiẹ̀ ro ti boredom tó ti rí ní ọ̀hún, kó fi lè cover up.
Ah, ọ̀rẹ́ mi, má bínú sí mi, kó mọ́ mi lára ni. Mo máa ṣe ń feel pé mo ṣì wà ní Jigawa, because tẹ bá ti ní kí n jáde, máa wọ pé ah, òórùn, mo ti máa ń gbàgbé pé mo ti wà nílé.
Má lọ dàbí ẹnìkan kó gbà tí fún ẹ.
Ní ọjọ́ iwájú ni kọ́ máa ní àǹtí oní sunburn, gbogbo àṣàlẹ̀ ojú wọn ló dúdú, àbí kó dọjọ́ iwájú ká fẹ́ lọ wo matric ọmọ, ká lọ fún matric, ká máa pàdé ra padà. Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Ṣó sick ni? Rárá o, sunburn ló ń bá mi kí ni.
Anyways, ó ṣì fine náà, gbogbo skin, everything. Okùn ti wà nílé tipẹ́.
Skin ẹ̀yẹn ló jọ lójú.
A ó jọ mí lójú, ẹ tó bá náwó sí àmọ́ iye. Honestly.
Ẹ nǹkan táwọn máa ṣe ń sìn ni pé a máa máa dá owó jọ, àwọn máa jáde every weekend ni.
Ẹ wo sórí, ẹ má yẹ ká sọ̀rọ̀ jù. NYSC da ẹni tó bá ní kó má sọ.
Kíni kíni, ọ̀rẹ́ mi, kí ló ń ṣe ara lé talílé?
Ta làwọn?
Ẹ wò, ẹ má wo bẹ̀rẹ̀ kó má rò mí pé à ń fọ́ fún un, ẹ ká ṣe fàájì.
Ẹni tó bá tiẹ̀ ti fọ́ lọ fọ́ yànnàyànnà ni. Tó bá ti rọ́kùnrin tó lo face cap black, tó lo top, tó wá gapá sókè, tó make kọ́, kò sẹ́ni tó ń pè ó. Ìrètí sí ló ń pè.
Ò bá má ṣe bẹ́ẹ̀.
Nùnú tó fẹ́ kẹrin lóhùn ni. Ẹ ṣé wọn náà fọ́ ni?
Ṣé bó ní ìyàgò tó sọ pé ká pàdé ń bí?
Kí ni wọ́n sọ?
Mo like dress sense ẹ. Tó bá ti rí tí ọkùnrin ti wọ chinos, kì í ṣe chinos.
Ó dé bẹ́ẹ̀ dára dára.
Okay, no problem.
Ṣé nǹkan tó lọ kọ́ ní ibi tó lọ nìyẹn?
Ní Jigawa, costume pọ̀ ju rí pẹ̀sì lọ.
Ẹ bọ̀ ọ̀n lè ṣe tó àwọn tí náà ya wèrè ọ̀rá wọn rèé o. Ẹ wò wọ́n dáadáa.
Ó ga, bàtà yẹn kò náà ni.
Sọ o.
Pé kí ni ẹ?
Ẹ pé bàtà yẹn kò
Ó kò náà, ó kò náà. Bàtà yẹn kò náà, ìgò yẹn náà kò náà.
Mo ti repent fún gbogbo nǹkan tẹ́ ń bá mi ṣe yìí o. Mo iṣẹ́ ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi, ẹjọ́ torí Ọlọ́run.
Hello.
Hi.
Hi.
Oh.
Hello.
Ẹ má bínú tẹ́ bá mind, ṣé mo lè bá yín rẹ́rìn?
Uh-uh.
Ah, tẹ́rìn bá pa yín kẹrẹ́rìn.
Ẹ jókòó, orí ìdúró lọ máa ti rẹ́rìn ní, báwo lẹ ń ṣe báyìí? Ọ̀rẹ́ mi, àbí? Jẹ́ kó
No, má jẹ́ kó jókòó, jẹ́ kó sọ nǹkan tó bá wá.
Ṣe bọ́ fẹ́ rẹ́rìn ni?
No, ṣé yàn máa rẹ́rìn lórí ìdúró ni? Come on, babes. Ẹ jókòó jàre, uncle.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ mú?
Mo sọ pé ẹ rí nǹkan tán kọ sílẹ̀, nǹkan tí ó wà nílẹ̀ nìyẹn, nǹkan tá à ń mu nìyẹn, lè ká náà.
Ẹ mo rí i, kò ń ṣe pé mi ò rí, mo kàn wò pé bóyá kán kó mẹ́ta sí wá fún yẹn, ẹ̀yin mẹ́ta lè wà lórí ìjókòó.
Ṣé fẹ́ rọ wá yóò ní uncle?
No, mi ò rọ yín yóò, mo kàn wọ́n pé kẹ́ ṣe fàájì ara yín náà.
A ṣe mẹ́yọ̀ bọ̀ lápò ní.
Ẹ bọ̀, ẹ ti ń ṣe bí ọ̀rẹ́ wa, kí ló ṣẹlẹ̀? Àmọ́ yín rí, àmọ́ orúkọ yín, àmọ́ kankan pa yín, àbí?
Ẹ ń bọ̀ á ti dọ̀rẹ́ ara wa náà.
Just like that.
Of course. Okay, to start with, Adékúnlé lorúkọ mi, ọmọ Adégọ̀rọ̀yè. But àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Adé Square.
Iná gíjẹ nìyẹn o.
Yeah.
Ah, ah. Ẹ wo, èmi ò gbọ́ Adé Square rí o. Adé Square ni mo máa ń gbọ́ dáadáa. Àti wípé àṣejù ní Adé Square. Adé Square ti wà ókè.
Rọ́lákẹ́ lorúkọ tèmi.
Rọ́lákẹ́. Oh, nice to meet you.
Same here.
Ọmọlọ́lá lèmi ń jẹ́. Èmi nìkan ni mo ní wàhálà láàrin wọn. Mo gentle, ṣé mo parọ́ ni?
Yeah, mo cast.
Nice meeting you, sir.
Èèyàn bá ti mọ̀ kó ní wàhálà.
My name is Shindara Ajoke Ade.
Ajokes baby.
Ẹ mo like oríkì yẹn gangan.
Olúwa Ṣìndára Àjọkẹ́ Àdé.
Yeah.
I like that. Come on.
Ah ah. Kí ló dé tó wáyé pé orúkọ ẹ̀ lẹ́wọ́ emphasize lé lórí? Àwọn ò dárúkọ wa fún yín ni.
Ẹ bọ̀, ìwọ ò sọ oríkì tiẹ̀ lé lórí.
Àbí náà, oríkì tó fi sí ló jẹ́ kí n sọ.
Ǹjẹ́ ṣo ti ń lọ síbi iṣẹ́ nìyẹn? Àwọn foodstuff tí mo ní kó order yẹn, ṣo ti order?
Mo ti order ẹ̀.
Jọ, tó bá bọ̀ láti ibi iṣẹ́, jọ, ṣó lè bá mi yẹ ọ̀dọ̀ Abi Posh kó bá mi pick up wig tí mo fẹ́ lọ́n weekend? Ọkàn bá mi pick ẹ̀ up náà ni.
Kò ń ṣẹjọ́ ẹ̀. Kí láago sọ? Kò tí make up òtútù yìí. Everybody ló máa jẹ́ ìyàwó sójà alábòójútó. Nonsense.
Kí ló máa ń ṣe bọ̀bọ́ yìí kẹ̀? Kí la gbé, kí la jù, kí ni mo tí ì sọ? Ṣé o rò bí mo jọ àwọn olóòórùn tó ń kó káàkiri ìgboro ni? Wonderful.
Ẹ má bínú. Hello, mommy. Oh my God. Mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Wọ́n ní kí n kí yín. Àwọn náà á gbọ́, wọ́n á gbọ́. Kí n máa bọ̀ báyìí báyìí.
Is she okay?
She should be.
Ẹ wo back door bóyá ó wà ní ṣíṣí. Kò sí ní ṣíṣí. Ok, mo ti gbọ́, mo ti gbọ́, máa máa bọ̀, máa fi wọ́n lẹ̀ ǹsìn.
Oh God.
Ok, ma, mi ní pẹ́.
Olúwa Ṣìndára, ṣé kò sí?
Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́mì wọn láwọn ò rántí mú kí àwọn. Èmi dẹ̀ ni mo gbẹ̀yìn kóun lé, so èmi kàn mú kí mi, mo assume pé wọ́n ti mú tiwọn. Wọ́n láwọn ti délé báyìí sìn kí wọ́n á ṣílẹ̀kùn fáwọn.
Wọ́n á tún fi wálẹ̀ báyìí.
So o máa ní láti lọ lé láti lọ drop key yẹn nìyẹn.
Ẹ ọmọ kan, mi ní pẹ́.
Ṣé bó gbé mọ́tò ẹ wá náà?
Wo ọ̀rẹ́ mi, wo má gbé gbogbo yẹn wá jàre. Sórí jìgá wá tí mo ti serve yẹn, ó ti jẹ́ kó yé mi pé sàn án láàárín ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀.
Ó
Mi ò ní mọ́tò, má package mi jọ.
Ó dàbí ọ̀rẹ́ mi, ó sú mi fún un.
If that be the case, tó bá ti jẹ́ pé kò ń ṣe pé ẹ gbé mọ́tò yín wá, èmi lè lọ drop ẹ̀ náà, mo lè ṣe Uber kí n lọ drop ẹ̀.
Ẹ máa ń ṣe Uber tẹ́lẹ̀ ni.
Adé Square, gbogbo route lọ́mọ.
Wow.
Ah, no, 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 ẹ má get it wrong o, mi ò ń ṣe Uber driver o, but torí ti Olúwaṣìndára, mo máa sọra mi di Uber driver, mo máa lọ drop ẹ̀.
Oh, Dara sọ yín di Uber driver.
Thank you, you can say that again.
That's amazing.
Serious, you guys are so funny.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Okay.
Ọ̀rẹ́ mi ò kọlà o.
O dẹ̀ lè wọ ọmọ tí
Mi ò lè wọ ọmọ tí ò kọlà.
Ah, no, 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 I'm not like that.
Díra o.
Àìjẹ́ bẹ́ẹ̀.
Ikú pa ẹ́ nìyẹn o. Díra o.
Ẹ má fi mo erí George.
Ok, ẹ má pẹ́ o.
Ah, no.
Ẹyọ kan la ṣe ń ṣe o.
Lọ jẹ́ kó fún yín ní gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́.
Waitress.
Ilé ìtàn kẹ́ tó dé.
Ẹ jẹ́ kó fún yín ní nǹkan tẹ́ bá ti fẹ́ sí mi lọ́rùn.
All right,
Mi ò mú ATM card mi kúrò nílé o.
Má sanwó.
Who dey feel posh now?
Rárá, mo ti ṣe etí máa ná ń bì. Ok. Ọ̀rẹ́
Ọ̀rẹ́ mi, Adéjọkẹ́.
$500 ni.
$500. Ìyẹn máa le díẹ̀ o. Yeah, now.
Àwọn agency tí mò ń bá ṣiṣẹ́ yẹn, ó di next week Friday kí n tó gba paycheck. Ṣó máa lè dúró?
Bimbo, does my beggar have a choice? Má dúró. Àbí ibo ni mo tún fẹ́ wọ́wọ́ lọ? Má dúró, mi ní choice, má ní sùúrù.
Má worry, má bẹ́ẹ̀ get it is well. Ṣó ti ṣe ń bẹ́ẹ̀ microwave oúnjẹ kó o.
Thank you so much.
One more thing. Nǹkan kan wá sí mi lọ́kàn. Mo ti ń rò ó for some time nísìn.
Kí ni kan náà?
Ọ̀rọ̀ bàbá àwọn ọmọ ẹ̀. Yeah, why not go back?
Bímbọ́, tí bá sọ pé mo ò rò ó, irọ́ ni mo pa. But guess what? Ìwòyí last week ni mo gbọ́ pé ó ti remarry.
Irọ́ o!
Ṣé kò ní sùúrù tó ni? Ṣé bí mi náà ni mo fara gbóná àìní sùúrù mi fi kóra mi síta nílé ọkọ? Ẹ já má blame ẹ o. Ó ti sú mi. As in, ó ti sú mi. Tó bá jẹ́ mo lọ ní sùúrù, pé mo kò tiẹ̀ lọ take to your advice nígbà yẹn. Ṣé màá kóra mi síta bọ́mọ ọjọ́ 8 báyìí? Ìwọ náà ṣàmọ̀ pé mi ò ń ṣẹni tó máa ń yáwó. Kò sí bí iyo ẹlẹ́dàá ẹ̀wà bí ó mọ̀ pé ó ń tọ́jú mi. Ara gbóná yìí náà ni àìní sùúrù mi náà mo fi fà á. Kí ni mo fẹ́ ṣe?
Ó dùn mí ṣá. Ó dùn mí, Uncle Lanre. Wọ́n ti try. It's been 5 years. You just have to move on. Ọlọ́run á ṣe ìtòdà. Jẹ́ kí n bẹ microwave oúnjẹ kó lè jẹ.
Ó ṣe gan-an, mo really appreciate ó ọpẹ́lọpẹ́ lára wa. In fact, mi mọ ibi tí n bá máa gbé gbogbo wàhálà yìí lọ.
Ẹ kí la fẹ́ ṣe?
Ó ṣe gan-an.
Owó Túndé, gbà, mi ì fẹ́ owó ẹ̀.
Màmí, kí ló dé?
Gba owó ẹ lọ́wọ́ mi, gba owó ẹ lọ́wọ́ mi. Owó ẹ kọ́ ni mo fẹ́, Túndé, gbà. Ìyàwó ni mo fẹ́.
Màmí, màmí, débi gbogbo ìgbà tí bá ń bi mí náà ni mo máa ń jẹ́ kó wọn mọ̀ pé mo ti níyàwó. Kì í ṣe pé mi náà ò níyàwó bọ́ kí n kàn mú wá bá yín, òun nìkan ló kù. Tí má dẹ̀ ti wo ààyè tèmi náà ní, má dẹ̀ bóun náà sọ̀rọ̀, òun náà wáyè lọ́dọ̀ títẹ̀, àdẹ̀jọ́ máa wá sọ́dọ̀ yín láti wá kí yín ló bá tán.
Ó dá, ìgbà wo lẹ máa wá? Ìgbà wo ni mo fẹ́ fojú mi rí ìyàwó ẹ̀ náà? Àwọn ọmọ àbúrò ẹ̀ ló ń sunkún nínú ilé yẹn. Túndé, mo fẹ́ gbọ́ ọmọ ẹ̀ jó.
Mo ti gbọ́ mà, mo gbọ́. Ẹ kàn jẹ́ kí mi yọjú sí kí n rí, kí mi àti ẹ̀ẹ́dẹ̀jọ sọ̀rọ̀, á dẹ̀ rọra wáàyè níbi iṣẹ́ wọn, èmi àti ẹ̀ẹ́dẹ̀ wá bá yín, á dẹ̀ wá rí yín.
Ṣé ìyàwó tó fẹ́ fẹ́ náà nìyẹn? Ẹni tí ò ráyè wá rí mi ya ọkọ ẹ̀ ń sìn. Ṣé òun ló máa ráyè dúró sílé dé ipò máa lóyún? Tó bá tún lóyún, tó bá bímọ tó máa fi ráyè tọ́mọ. Ṣé ìyàwó nìyẹn?
Mo ti gbọ́ mà.
Túndé, rò dáadáa o.
Mo ti gbọ́ mà.
Rò dáadáa o.
Mo ti gbọ́ màmí. Ìyá Ìbàdàn, mo ti gbọ́, màá mú wá sọ́dọ̀ yín.
Mo ti gbọ́, màmá retí ẹ̀.
Màmí, ẹ̀dùn, ṣé nítorí ọ̀rọ̀ yín náà lẹ ṣe wá kọ owó sí mi lọ́wọ́?
Ah, ṣé kò tó torí ni? Ọmọ jowó lọ.
Èmi náà mọ̀ pé ọmọ jowó lọ. Ẹ fọkàn yín balẹ̀, ẹ máa gbọ́ ọmọ ọmọ yín, ẹ tún máa gbẹjú, ẹ jáde gbé wọn jọ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi tèmi náà ẹ tó fi kún.
tiẹ̀ náà máa pẹ̀lú. Tiẹ̀ náà máa pẹ̀lú.
Lágbára Ọlọ́run. Ẹ tó wáyé pẹ̀ ṣe ń bínú ẹbí mi kó ń gbà yẹn.
Owó kí ni?
Ẹ ṣé ẹ lè kọ́ Ìyá Ìbàdàn,
Àjẹmọ́nú tèmi, àjẹmọ́nú tèmi rè. Tó bá kú bẹ́ẹ̀ kókó wá.
Tó bá tún kú mẹ́ kí n kó wá.
Ṣé náà ní tánwó ẹ o. Ṣé ọkọ mi.
Àmì ọlọ́mọ. Ẹ fọkànbalẹ̀, a máa yọjú sí yín láìpẹ́. Ẹ ṣeun mà.
Màmá retí yín.
Kò sí wàhálà, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Kò burú. Kò ṣe jẹ́jẹ́ o.
Oh, absolutely. Ọmọ technology these days, ó ti upgrade gan. Eh? 4 days. Ah, Golden Cheetah. Ẹrù tí n bá send láti Canada, ó ti dé Naija nìyẹn. That's amazing. Of course, Golden Cheetah. Eh, I got you. No, kò sí problem. No, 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 no. Máa kàn yín lára as soon as possible. Okay? All right. Thank you so much. Dear?
Hmm?
Dear?
Yes.
Mo mọ̀ pé.
Ká send ẹrù lọ sí Naija. Kéèyàn tiẹ̀ meet up to their expectation. I think they deserve it. Yeah, just send ẹrù lọ Naija for God's sake. Yeah.
Yeah, náà fẹsẹ̀ lẹ̀. Téèyàn bá gbọ́ ẹ dáadáa nísìnyí. Nga. Ìyẹn yẹn, ọ̀yàn kan tó ìyẹn ìyẹn lọ sí Nàìjíríà. Kéèyàn tiẹ̀ ní ìjọba fẹsẹ̀ lẹ́sẹ̀ wọn. Yo, my dear, kí ló dé tó ṣe máa ń ronú bí akànnà báyìí? How do you think like this? Jọ ṣé o mọ how many years tó fi wà nílùú yìí, tó o ṣiṣẹ́, tó o ṣàbọ̀, tó o jókòó sílé bí ìyàwó sójà alábọ̀dó? Now, ó bẹ̀rẹ̀ iṣẹ́, it's just probably, I don't think even work up to 8 weeks, maybe probably 6 weeks. Tó bẹ̀rẹ̀ iṣẹ́, o ti believe pé the next thing is your priority is to send things back home. Kán bá lè mọ̀ pé ìwọ náà wà nílé ìbò òun ṣe dáadáa. To impress who? I think because, my dear, they pay in this country per hour. It is not per month. Bí i 15 hours tó ń ṣe lọ́sẹ̀ yẹn, 18 hours, 17 hours, tẹ́gbà gidi fi ń ṣe 20 hours per week. Bóyá kò tí sink sí ẹ lórí and probably the short time. Èló ló tí pa, and the next thing is, but jẹ́ ká tẹ̀ fi yẹn lẹ̀. Sórí, from me to you, my dear, it's a pleasure to let you know. Kò jọ ọ́.
Why? Why?
Z.
Why? Why do you have to think you have to dictate to me every time? Sọ fún mi now. Tá bá dẹ̀ ń bẹ sọ̀rọ̀ náà, ó máa fún mi latitude. Tá bá ń bẹ sọ̀rọ̀, ó máa fún mi ní silent treat. Ọ̀gbẹ́ni kò jọmọ́ o. Yes! Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ẹ, kò jọmọ́. Ah ah, take it or leave it.
Hey!
Ọpọ́n ti sún mẹ́.
Ẹ̀rọ lọ́hùn. Ọ̀sà ló bá o. Adékòdèrè.
Tó bá jẹ́ ní tó máa pè mí nìyẹn, that's fine.
Ah, you know what? Ó ṣe jẹ́ pé ìgbà tí èèyàn bá jókòó tó ń ronú bí ìlọsíwájú bó ṣe máa progress, tí mo ń process a lot in my brain, ìgbà yẹn ló máa gbé gbogbo rádaràda wọ̀ṣẹ̀wọ̀ṣẹ̀ ọ̀rọ̀ tí ò nítumọ̀ tó máa gbé síwájú mi. You know what? Wọ́n ti get ìwọ. Tí n bá jókòó pẹ́ ń bí báyìí, wọ́n á get mi mọ́ ẹ. Àmọ́ èmi ò ní jẹ́ kí wọ́n get èmi bó ṣe ti get ẹ. Ṣùgbọ́n.
Ọ̀gbẹ́ni ò lórí méjì pẹ̀lú àwọn tó ń ṣe 28 hours a day. Ẹrù yẹn a máa send ẹ lọ Naija. It's okay, lọ take bus ẹ ọ̀ kí ló fẹ́ lọ take. Tó bá ti dé wá bá mi, a máa send ẹrù. Exactly. Ọmọ mẹ́ lọ work hard. Nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe nìyẹn mẹ́.
Ṣé ẹ rí? Mutia, Àǹtí Mutia, ẹ tẹra mọ́. Nonsense.
Have a lovely day at work, baby. Golden Cheetah. Hello. Èmi náà ni. No, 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 absolutely not. Máa kàn yín lára as soon as possible. Yes. Exactly. All right then. Thank you so much. Yes. Okay, bye.
Báwo ni dear? My dear?
Yeah.
Mo wọnú fridge nísìnyí kí n tẹ wá nǹkan jẹ, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tó bá mind ẹ, jọ̀ọ́ sáré bá mi bu nǹkan kan pọ̀ tí mo lè sáré fi sínú, you know?
Ah! Ah! Ìwọ ọmọkùnrin yìí. Ah, ayé mi. Ọmọkùnrin yìí ò mà níkà. Ìwọ náà máa wo bí mo ṣe ń try láti struggle láti fọ abọ́ tá a fi jẹun. Yes, àwọn ọmọ ẹ wọ́n ti scatter gbogbo nulẹ̀, wo wọ́n scatter everything. Mo ṣẹ̀ṣẹ̀ tún ṣe ni. Ìwọ náà wo gbogbo làálàá bùkátà mi, kó tiẹ̀ bọ́ sídìí oven, bọ́ sídìí stove kó dáná tó máa jẹ. Jọ̀ọ́, ọkọ mi ló jẹ.
Babe, Ṣé o gbọ́ nǹkan tó ń sọ ṣá? I'm just coming back from 12 hours, 12 hour shift, 3 hours travel time lórí metro àti lórí bus, 15 hours. Bá mi ṣe nǹkan tí mo máa jẹ ni mo sọ.
Really?
Yeah.
School wo ló sọ pé lọ náà? ASUU Polytechnic.
LASU.
LASU, that's right.
Yes.
Ó dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń survive láyé hostel boy living in the hostel and that kind of thing, right? So jọ̀ọ́, nítorí Ọlọ́run kò mi, mo bẹ̀ ni. Wà wá bọ́ sí the cooker, wà lọ dáná ẹ̀. Àbí kó lo microwave. In fact, babe, noodles wà lókè tó o lè sè fún rẹ̀. Jọ̀ọ́, má pa mí.
Babe.
Olùrànlọ́wọ́ náà sọ pé ọkọ àti ìyàwó jẹ́ fúnra wọn. Yes. So wọ́n bá tèmi tí ń fọ bọ́ǹsìn, wà wá try, wá gbìyànjú láti lọ dáná nǹkan tí wọ́n fẹ́ jẹ. Ṣó ti yẹ? Ó ṣe ọkọ mi.
Babe.
Yes, baby.
I have been out of this house for good 15 hours. Mo dé nsìn yìí kí n tún wá máa ṣóúnjẹ tèmi máa jẹ nínú ilé tí mo san bills ẹ̀. Okay. Ó ti yé mi. Ó ti yé mi.
Ó ṣe ọkọ mi.
Ó ti yé mi.
Ó ṣe ọkọ mi. Ó ṣe. Thank you, baby. Ẹ kú ìrànlọ́wọ́.
Madam, ẹ gbọ́ ní ẹ fẹ́ rí mi.
Ah, bẹ́ẹ̀ ni sá, ẹ dá ojú mi mọ̀ mọ́.
Ah, mi ì dọ́jú yín mọ̀ o.
Ah, èmi mọ̀ yín dáadáa. Mo wà lára àwọn tó wá fún interview ní company yín like 2 weeks ago. Tẹ́ dẹ̀ sọ pé ẹ máa get back sí wa. Mo wá rí pé 2 weeks ti kọjá, mi ò dẹ̀ gbọ́ kán get back sí mi. No message, no email. Wọ́n rò pé kí n má lọ dákẹ́, kí tara mi náà má bá mi dákẹ́. Ìdí nìyẹn tí mo fi wá in person pé kí n wá béèrè how far.
So wọn ò tí pè yín náà?
No, wọn ò tí pè mí.
Ah, á jẹ́ pé ẹ̀sìn lára àwọn tá a mú nìyẹn o. Torí gbogbo àwọn tá a mú pátápátá náà ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Wọn ò mú mi kẹ̀. Ẹ sà, ẹni tó ń ṣe interview fún mi lọ́jọ́ yẹn, bó ṣe mi rí lélẹ̀, tó bá ti béèrè question, tí bá ti dá wọn lóhùn, wọ́n á tún ṣọwọ́ báyìí sí mi, wọ́n á tún ṣe báyìí pé gbogbo nǹkan tó ń bí mi ni mò ń sọ. Kí ni reason tó ń fi mú mi?
I'm very sorry, ma. I'm very, very sorry.
Ẹ mọ nǹkan sà, ẹ bá mi dọ́gbọ́n sí, ẹ bá mi wo nǹkan tẹ́ lè ṣe sí. Ẹ wo, mo nídìí iṣẹ́ yìí gan, ẹ jọ̀ọ́.
Madam, kò sí ohun tí mo lè ṣe, ma.
Kò dẹ̀ sí bí iṣẹ́ kankan kí nǹkan tiẹ̀ fi máa manage, ẹ jọ̀ọ́.
I'm very sorry, ma. Ọlọ́run á pèsè rere fún mi, ma.
Ah, Ọlọ́run ṣàánú mi, bí mo tún ti fẹ́ bẹ̀rẹ̀.
But I've got hope, I see light, oh yeah. Mo mọ̀ pé Olúwa mọ̀ sí ìrìn àjò mi. Mo nírètí pé ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Yeah. Oh, mo nírètí pé ọjọ́ ọ̀la yóò dára. Torí ìrìn àjò mi yóò Elédùà. Yeah. Oh, yes, I know. Yes, I know you got me. Ooh, yeah. Mo nírètí kan, adùn ní, adùn ní. Mo nírètí ẹ̀, adùn ní, adùn ní.
Wọ́n ní Ṣìndára Adeleke?
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Mo ti rí CV ẹ.
Yes, sir.
Mo dẹ̀ ti rí interview tó ṣe fún ẹ.
Yes, sir.
But my dear, a máa shortlist nínú ẹ̀yin tá a mú.
Okay, sir.
A gbọ́dọ̀ shortlist ní. So my prayer for you is to be among the people that máa eventually mú.
Àmín, àmín.
So there is no problem. As soon as tá bá ti shortlist, we get back to you.
Ah, ẹ sà, ẹ má bínú o. Tó bá ti ń sọ pé wọ́n fẹ́ get back síyàn yẹn, kò kí ń sábà work most times. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I need this job so bad. It means a lot to me. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Yeah, you are quite right. Gbogbo wa náà la need iṣẹ́. Every human being needs job láti survive. But àwa náà ò lè gbà kọjá agbára wa.
Because tá a bá rówó fún wọn, people will get back to us and ẹ̀yin náà inú yín ò ní dùn.
Bẹ́ẹ̀ni sir.
So a gbọ́dọ̀ gbà kọjá iye tá a need.
Ẹ ṣé gan.
Nǹkan tó wà ń bẹ̀ ni. But my prayer for you ni pé lágbára Ọlọ́run, you be among the people that might eventually.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan, mo dey appreciate special interest lórí mi. Thank you so much, sir.
No problem.
Ẹ ṣé gan, sir.
No problem.
Okay, sir. Thank you, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir.
Kí ló ṣẹlẹ̀ gangan? What is happening? Kí ló dé? Ah! Kí ni problem gangan? I need to know. You guys can't continue to argue like this every time. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ wo sis, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, òun ni kẹ́ bá mi bẹ̀ ọ́. Ẹ bá mi bẹ̀ ẹ́ torí ó mọ̀ mi. Ó ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó mọ̀ mi kó tó fẹ́ mi o. Ó mọ̀ mi kó tó fẹ́ mi dáadáa. Mi ò délé displease ara mi kí n lè fi impress ẹ. Àbí o fẹ́ sọ pé mọ̀ mi?
Tọ́lá.
Ṣé o fẹ́ sọ pé mọ̀ mi ni?
Tọ́lá.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sis.
Mo wà lórí
Ojú yìí ni mò ń wò.
Mo wà lórí ìjókòó náà.
Ojú yìí ni mò ń wò, that's for sure.
Down.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ẹ́.
Báyọ̀, Báyọ̀, kí ló ń ṣẹlẹ̀? You guys can't continue like this. Òkú ọdún 3 kò ń ṣàjèjì sáré mọ́ o. Why?
Bímbọ́.
Yà mo ń dá ẹ lóhùn.
Sórí ìyàwó mi, she's just the trouble. Yeah, mo mọ̀ ẹ́, mo mọ̀ pé o ò lè change, o ò lè please, ọmọ lẹ́lẹ̀ ní ọmọ gọ́tà ní ẹ́.
Báyọ̀.
But do you have to take 200 years to adjust to an environment?
No.
Do you have to take 200 years?
Báyọ̀, ọkùnrin ni ẹ̀ náà.
Èmi ló ń pè ní local girl. Èmi ló ń pè ní cheap ass girl.
Tọ́lá.
Màá wá fi yí ẹ.
It's okay.
Ẹ jẹ́ ẹ sísá, ẹ má sọ fún mi.
Tọ́lá.
Yí mi lọ́mọlẹ́lẹ̀, ó yẹ kí n fi yí ẹ ni.
Calm down,
Ó yẹ kí n fi yí ẹ. Èmi.
Tọ́lá, calm down. Tọ́lá, mo wà lórí ìjókòó náà.
Ẹbí ẹ kọ́. Ṣé o mọ̀ bí kò tó fẹ́ mi ni?
Tọ́lá.
Ó mọ̀ mi kò tó fẹ́ mi.
Tọ́lá, wò mí lórí ìjókòó.
Ẹ sì ṣe jọ ẹ filẹ̀. Ìwọ ṣe gbogbo wèrè ẹ.
Stop it. Sit down.
Ìkà.
Tọ́lá.
Ó mọ ohun tó ń ṣe o.
Tọ́lá.
Ó mọ ohun tó ń ṣe.
Wò mí lórí ìjókòó náà.
Ó mọ ohun tó ń ṣe sis. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fi lọ̀ mí, mo mọ̀ ọ́ jẹ. Because ó mọ ohun tó ń ṣe.
Tọ́lá. Tó bá tún fẹ́ wojú mi nǹkan, kí ló tún kù tó fẹ́ ṣe báyìí?
Pretender be the worst. Má ṣe owó wèrè fún yín. Ìwọ kẹ̀ ìwọ báwo.
Kí ló ń ṣe ẹ̀yin guys yìí? Ẹ lè máa ṣe báyìí now. This is not it at all. Tọ́lá. You know what? Má bínú dẹ̀. Jọ̀ọ́ fún mi ní some few minutes.
Really? Ẹ máa excuse me fún bọ̀bọ̀ yìí.
Tọ́lá.
Ẹ máa sis, ẹ máa excuse me fún bọ̀bọ̀ yìí.
Tọ́lá.
Ìwọ. Ọlọ́run máa fi wá ẹ̀.
Wò mí lórí ìjókòó náà.
Ọlá yín náà ni mò ń wò ó, sis.
Just few minutes.
Ọlá yín ni mò ń wò.
Few minutes.
If not, irú eléyìí.
Trust me. It's okay.
Pàṣẹ fún yàrá.
Ẹ jọ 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 gbé kọ́.
It's okay. Stop it. You are a man.
Gbé kọ́. Torí ó kéré sí nọ́mbà yẹn gan ni.
You are a man, Bayo. Stop this.
What nonsense. Ẹ wo sis, mo ti gbọ́ tí
Ó ṣe jẹ́. Máa fẹ́ sí. Pàdé ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ń ṣẹlẹ̀ ló ń rí yẹn.
No. I cannot continue to falter. On this one, ìwọ ló jẹ̀bi o.
Lọ́nà o.
You are a man. Ó yẹ kó fàyè lè fún gbogbo nǹkan báyìí náà. Ẹ̀yin méjì ẹ̀ lè máa bá word with one another. Ìlú òyìnbó la wà náà.
But you're seated here tó ń lọ aṣọ mọ́ mi lọ́rùn.
Ẹ̀yin ọkùnrin wa, I don't know what is actually wrong with you guys.
Kí la ṣe?
Tẹ bá wà ń lo òyìnbó, ẹ kọ̀ ṣá, ẹ dìde, ẹ ṣe gbogbo life yín, tẹ bá fẹ́ fẹ́ yàwó, the next thing, mo ń lọ Nàìjíríà, mo fẹ́ lọ mú yàwó wá. Kí làwa obìnrin tá a ṣe wà lùi ká ṣe fún yín gan-an? Now you have brought her. You guys are my friends. I just need to tell you the truth. Ìwọ ló jẹ̀bi lórí ilé. And also you need to give her time. She has her own fortress habits, her mannerism and everything. So you need to give her time to adjust.
Bímbọ́.
Yeah?
Kí ni nǹkan tí ò dáa tí mo ṣe wípé mo lọ́lé mo lọ múyàwó?
Mo mú ọmọ lẹ̀ẹ́lẹ̀, mo mú ọmọ gọ́tà.
See what you are saying again.
Mo mú kúrò nínú ẹ̀rọ̀fọ̀.
Báyọ̀, gbọ́ nǹkan tó ń sọ náà. Ṣé lẹ́bù ìlú ṣe máa ti fẹ́ máa sọ ogbélé?
Okay.
You don't need it.
Okay, let's leave that aside. Ṣé ó wá délùú yìí náà just wọ́n ní tá a bá fi 20 ọdún pinlẹ̀ wèrè, ọjọ́ wo ni wèrè Tọ́lá máa tó já ọjà? Ọjọ́ wo ni wèrè máa tó já sọ́jà?
Ṣé máa lo gbogbo foul words yìí pẹ̀lú ra yín? I don't like that. Stop it. That's why mi sọ pé wọ́n ló jẹ̀bi, ọkùnrin ní ẹ̀ náà. Ọ̀rẹ́, ò lè continue like this o.
Bó wà lórí ìjókòó pàtó ń lọ sọmọ mi lọ́rùn.
You caused it. O ò lè continue like this. That's the honest truth. Òótọ́ ọ̀rọ̀ ni màá bá ẹ sọ. Bá jẹ́ òun yẹn, I just have to run along. I'm going.
Ah, ṣé o wá ń bínú lọ ni? Ó ti gbàgbé fóònù ẹ síbí o, wàá mú fóònù ẹ.
Fóònù mi, wọ́n ẹ̀ tẹ̀lé ṣe mí lè ṣe ẹ̀yìn méjèèjì. Honestly, I'm gone. Tọ́lá.
Yes,
Mo ti ń lọ, mo ti ń lọ.
Ta ni mo rí wẹ́rẹ́? Ṣíndàrà, ọ̀rẹ́ mi. Ah, good to see you.
Same here.
Ṣé wàá pa?
Mo wà okay, wọ́n kọ́.
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ́ ìwọ mo rí i. Ọ̀rẹ́ mi, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Èyí tó wá sọ́dọ̀ mi yìí, wò ó, gbogbo nǹkan ni màá fi fún ẹ tán, wàláì tàláì.
Wo, Ọmọlọ́lá, mi ò jẹ nǹkan kan, mi ò dẹ̀ mú anything. Ìwọ ni mo wá rí.
Kí ló dé, ṣé kò sí?
Ó má bàa sí ni.
Ọ̀rẹ́ mi, ṣé kò ń ṣọ̀rọ̀ owó?
Wo, Ọmọlọ́lá, kò kí ń ṣe ọ̀rọ̀ owó. Kó ba lè dá náà ni mo wá.
A dúpẹ́ fọ́lọ́run. Torí ẹnu mi bó gan ni o.
Oh, serious, ìwà tó wó owó owó ṣá.
Inú.
Ọmọlọ́lá.
Yá, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo need help ẹ. Ìwọ náà mọ̀ pé a pọ̀ ju báyìí lọ tá à ń bára wa rìn.
Bẹ́ẹ̀ni.
Tí kan nu wa bá dẹ̀ wà ní position láti help the other, mo feel pé ó yẹ ká hold the help yẹn.
Kò bad.
Ṣé ọ̀rẹ́ mi, jọ̀ọ́, àkọ́kọ́ náà, bá mi kọ́kọ́ yọ̀. Mo ti ríṣẹ́.
Ah, congratulations, ọ̀rẹ́ mi.
Ṣé gan, Thank you.
Inú mi dùn. Mo lọ wá ríṣẹ́ sí?
Company kan ní Island ni. Yeah.
Wow.
And pay wọn náà ó wà okay. Ṣé wàá mọ ibi tí wàhálà ẹ̀ wà ni pé báwo mo ṣe fẹ́ máa ṣe láti máa lọ sí island, máa wá sí mainland lójoojúmọ́? Ṣé traffic ni? Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, iṣẹ́ dẹ̀rẹ̀ mo ní ìdá ti fara sí i. Ìwọ náà mọ wàhálà tí mo ṣe títí kí n tó rélé.
Ó yé mi.
Ìdí nìyẹn tí mo fi wò ó pé since tí ó ń ṣe pé wo òṣìṣẹ́ bójú ojú mi tó yẹ ṣọ́ọ̀pù ẹ ló máa ń lọ, ìwọ lọ̀gá rẹ̀, tí bá gbé ẹni ìtàn wá sọ́dọ̀ ẹ̀, kí n fi sí crèche nearby, kẹ́kọ̀ọ́ máa bá mi drop ẹ láàárọ̀, kó dẹ̀ dìrọ̀lẹ́ kẹ́ ló máa bá mi gbé. Eré mélòó lọmọdé fẹ́ ṣe tó máa fi sùn? Àti pé kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Tó bá dẹ̀ di weekend, mi á wá máa gbé nǹkan mi, máa fara mọ́, má dẹ̀ dá padà láàárọ̀ Monday kí n lè fèsì iṣẹ́ mi. Jọ̀ọ́, ọ̀rẹ́ mi, ṣàánú mi.
Ọ̀rẹ́ mi, Ṣíndàrà.
Ẹ̀ẹ́n, Lọ́lá.
Wàláì tàláì, mo fọlọ́run bá ṣẹlẹ̀ rẹ̀, mi ò lè parọ́ fún ẹ. Sórí bùkátà wàhálà tó wà nínú ayé tèmi, ó ju kí n tọ́mọ lọ. Sórí ìgbà tí bá lọ sí ṣọ́ọ̀bù láàárọ̀, tí bá máa fi dé lálẹ́ ni máa rántí pé mi ò tí wọ pátá ń gbà mí. Mo wá ṣe life mi bí ọkùnrin ni. Wàhálà yẹn pọ̀ jù fún mi. Èmi ni máa act as CEO, èmi ni máa act as waitress, èmi ni máa act as PRO, èmi ni máa act as manager. Kò sọ́mọ tó fẹ́ ṣiṣẹ́ mọ́ sí, mo kàn ṣe wàhálà ẹ̀ kó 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 jọ̀ǹjọ̀ káàkiri kí tí wàá tọ́mọ. Torí èmo èyí tí bímọ.
Torí ẹ̀ ló ṣe tí ìbímọ, ṣé wàá ń fọmọ bú mi ni?
Mi ì fọmọ bú ẹ, ọmọ ọmọ tèmi náà ni, ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n kò síbi tí mo fẹ́ ṣé mo ṣáà lè máa ti ọmọ ọlọ́mọ mọ́nu ilé kí n máa lọ láàárọ̀, kí n máa dé lálẹ́. Ọ̀rẹ́ mi, mo tún wá ń rò nǹkan kan. Ṣebí island ló sọ pé oríṣẹ́ sí? Ẹ bóyá tó bá gba first payment, ẹ ó lè fi gbálé kó máa wà ń bẹ̀. At least kó mọ yẹn tó kó tó dé láti ibi iṣẹ́, tọmọ bá wà ní crèche, ẹ jẹ́ wọn máa ṣe kó tó dé láti ibi iṣẹ́, gbogbo ẹ̀ time á ti bọ́ síra wọn. Ẹ kò jọ pàdé ara yín lé ni, wàá dẹ̀ tún máa tọ́jú ọmọ, tó bá tún àárọ̀ ọjọ́ kejì, wàá tún gba ibi iṣẹ́ ẹ lọ.
Ọmọlọ́lá, èmi náà ti rò ó bọ̀, ṣé o rò pé ó easy bẹ́ẹ̀ yẹn láti sáré gbalé ńlẹ́kì ni? Mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ mi tí gba salary alákọ̀ọ́kọ́. Ṣé kí n gba salary ọdún kan gan, ṣó sáré ṣe gbalé ńlẹ́kì ni? Ó yẹ kí ìwọ náà bá mi rò ó náà, ó yẹ kó understand. Ah, mo dẹ̀ ti rò pé wọ́n ni the last hope tí mo ní.
Ọ̀rẹ́ mi, mo ṣebí ilé ló wà ń bẹ̀, kò síyàn tó ń bá mi gbé bẹ́ẹ̀. Ká ní mo lọ́mọ ọ̀dọ̀ yẹn kéré. Wo, mo ti wá ń rò nǹkan kan again o. Ọgbọ́n ò lè tán títí títí ká wá lọ sọ́run. Mo sì ń kọ́. Gbé ní ìtàn fún ọkọ bẹ́ẹ̀ tọ́jú ọmọ ọmọ wọn ṣáà ni.
Màámi.
Ẹ̀ nà ó.
Ẹ táwọn lọ́rùn òfò, ọrùn ìyà, ọrùn Orúkọ orun wo ló sùn lọ́sàn gangan náà? Kò rẹ́ni gbóyún lọ́wọ́ ẹ̀, ó tó tè ó tọ́nu, aṣẹ́wó, ó lẹ́rù ojó tún dé wíìgì, tẹnu bẹ̀jẹ̀. Wo, ó fẹ́ fi mí ṣẹlẹ́yà láàrin àwọn ọ̀rẹ́ mi, àbí?
Màámi, ṣé bí torí pé mo wáṣẹ́ lọ ni mo ṣe múra? Kì í ṣe pé ohun èmi náà kì í múra báyìí. Iṣẹ́ tí mo wá lọ ni mo ṣe ṣojú mi pé kó wà òkè.
Wo ojú èmi dáadáa, ó ò lè bímọ àlè kọ́kọ́ sínú ilé yìí. Sọ́dọ̀ èmi ò mọ́mọ kọ̀ọ̀kan káàkiri o. Bàbá ẹ̀ tó ń fẹ́ ọmọ, òun ló sì kú yẹn. Èmi ò fẹ́ ọmọ. Kó wá bó ṣe máa lọ wá ẹni tó ní oyún inú ẹ̀ wá. Àìjẹ́ bẹ́ẹ̀, gbàdọ̀gbàdọ̀ á gbowó gbàdọ̀ lọ́wọ́ èmi àti ẹ ní kíákíá sí.
Màámi, mo ti gbìyànjú.
Ǹlẹ́ o.
Ẹ wo, ibi tí mo ti pàdé Adé, mo tún ti padà lọ síbẹ̀. Pé bó tiẹ̀ jẹ́ pé mi náà máa gba nọ́mbà ẹ̀. Mo ti lọ síbẹ̀ bí ẹ̀ẹ̀mẹrin, pàbó ló já sí, màámi. Mo tún ti wá lọ sórí social media. Ẹ wo, Adé tí mo ti follow lórí social media, ó ti lé 1,000. Bóyá màá ti ẹ̀rẹ́ ni tó jọ kò ń ṣòun. Ẹ fún mi ní àsìkò díẹ̀, máa rí i.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọ ọ̀dẹ̀ dídìrín òpònú tá a fowó rán léèwé. Owó onírú, owó oníyọ̀, owó aláta pé kò lè jẹ́yàn láyé ẹ. Ó wá tásìkò tó yẹ kí èmi jókòó kí n máa jẹun ọmọ kí n nọ̀sẹ̀ báyìí. Ó lọ gbóyún olórí burúkú wálé wá fún mi. Ìwọ ń wẹ́ nìkan lọ sórí social media, ìwọ wá lọ lẹ́ẹ̀mẹrin. Láì ṣe pé ò kàwé níwọ tí ò bá gbé oyún lọ sí ọ̀dọ̀ ẹ̀ tó ní kó mú wálé wá bá mi. Wọ́n nìkan ti máa fojú ẹ rí. Àìjẹ́ kó kẹ́dọ̀ kó jáde kó nínú ilé yìí. Rádaràda. Ó yá, jáde nínú ilé yìí kíákíá fún mi.
Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi. Wàhálà wo mo kóra mi sí yìí báyìí, Ọlọ́run ṣàánú mi. Ah. Màámi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Èyí ló máa jáde ń bí.
Màámi, ẹ jọ̀ọ́, màámi. Màámi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ìwé ni mo rán ẹ lọ kà.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ Màámi, ẹ jọ̀ọ́, torí
Oyún olòṣì ló lọ gbé wá bá mi. Kò gbé lọ sọ́dọ̀ ẹ̀ tó lóyún ò lọ. Ó takú tì mí lọ́rùn.
Màámi, kò síbi tí mo fẹ́ lọ, ẹ ṣàánú mi.
Kọ̀ọ̀kan mi o. Ó yá, bọ́ síta bí.
Màámi, ẹ jọ̀ọ́.
Mo ní kó lọ kàwé. Kó ṣoríire kí ìwọ náà jẹ́ èèyàn. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà lé ẹ lórí.
Jọ̀ọ́, màámi.
Bọ́ síta bí.
Màámi, ẹ ṣàánú mi.
Bọ́ta. Bọ́ta, má pa mí. Mi ì lè gbọ́ kí tún máa bá oyún. Kí ló dé owó onírú owó aláta? Kó lè jẹ́yàn láyé ẹ. Kí ló dé? Máa lọ. Gbóyún wèrè lọ síbi tó sì gbé wá. Oyún ẹgbẹ́ rẹ, oyún ìyá, oyún òfò. Gbọ́ lọ́wọ́ mi ìfẹ́ rí ẹ.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, màámi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, màámi.
Má wọ bí o.
Ah, màámi, màámi. Ah, màámi, màámi. Mo fẹ́ gbà. Màámi. Ah!
Kí ló wá ń rò tó tó yẹn?
Wo, ṣàrà fi màámi sílẹ̀. Màámi ò lè gba ọmọ. Ṣé màámi tó ò gbóyún ló fẹ́ gbọmọ? Wo, fi màámi sílẹ̀, má worry.
Ṣìndára, ọmọ ẹni ò lè burú títí títí tí ká lè fún ẹkùn pàjẹ́ o. Ìgbà oyún nìyẹn. Nísìnyí o ti wà láàyè ara ẹ̀, o tún tún ríṣẹ́. Kò sí tọ́wọ́ ẹ máa gbọ́ yẹn tínú wọn ò ní dùn. At least tó bá ń lọ, tó bá máa fi di mountain, wàá máa fi kankan sí wọn lápò, máa fi tọ́jú ara wọn, máa fi tọ́jú ọmọ. Ọ̀rẹ́ mi, jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Ó dẹ̀ feel pé mọ́mì máa gbà.
Wọ́n máa gbà. Tọ́rọ̀ owó ti wọ̀ ń bẹ́, o ti ń ṣiṣẹ́, o ti ń rówó náà, ó yàtọ̀ sígbà kan.
Máa try, máa gbìyànjú.
Jẹ́ ká try.
Àbí mọ́mì ṣá.
Hello, báwo ni?
Mo wà okay.
Ìyá, ṣó bínú? Mo sáré attend sí office issue kan ni. Òun ni ò jẹ́ ká lè sọ̀rọ̀ dáadáa lórí video call lẹ́ẹ̀kan yẹn. Má bínú. Báwo wá lẹ everything?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìyá. In fact, guess what? Mo kàn rí tí Láìdé tó post pé òun wà ní UK. Ọmọ bí mo ṣe sáré DM ẹ̀ nìyẹn ṣá lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ló wá fún mi ní nọ́mbà ẹ̀. Torí mo ti pè é, pè é, pè é, nọ́mbà ẹ̀ ò lọ mọ́. Yes, no.
Ó yà mí lẹ́nu gan-an because torí Láìdé tó ń sọ̀rọ̀ yìí, mo fúnra gan pè mí rí. Tí nọ́mbà mi tó ní kò lọ yẹn, àwọn kan máa sọ pé àbókí ló ń gbé. Ọmọ àtìgbà NIN yẹn ni mo ti ní issue pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ àwọn network yẹn gan-an ó sú mi. Báwo ni wọ́n máa ta nọ́mbà kan fún customer méjì?
That's true. Tí n bá ti pè é, mọ́là ló máa ń gbé. Anyways, báwo jẹ́ wá lọ́rọ̀ bọ̀bọ́ yẹn? Kí ló fẹ́ ṣe sí báyìí? Ṣé kí ló tún rò pé o lè ṣe sí? Have you tried social media or what?
Gbogbo Social media mo ti check, mo ti gbogbo search engines náà mo ti try. Pàbó ló já sí. Ṣùgbọ́n pé mi ní phone number ẹ̀ náà, mi dẹ̀ ní picture ẹ̀.
Wow. It is well, ọ̀rẹ́, má worry. Ọlọ́run á ṣe é ní rírí, ṣó ti gbọ́.
Àmín o, ṣé ọ̀rẹ́.
Ẹrù yẹn rí, ọ̀rẹ́ mi.
Ní kí ni?
Báwo lo ṣe ń ṣe báyìí?
Báwo ni mo ṣe ń ṣe wá dúró nǹkan tó gbé wá náà?
Ah, kàrámọ̀ ẹ máa ń pọ̀ o.
Báwo ni kàrámọ̀ ń ṣe pọ̀? Wá dúró nǹkan tó gbé wá.
Ó ṣàrántí ọ̀rẹ́ mi. Tájọ́ máa ń sọ̀rọ̀ ẹ̀.
Ah, ó dáa, tó bá jọ òun ni kò sí problem.
Ó ṣe jẹ́. Thank you so much. Ẹ ọ̀rẹ́ mi o.
Wo máì tí èlì mi ò kí ní pọ̀ o, máa yọ̀ ń bẹ́ o.
Ṣáà make sure jọ jẹ́ kí ìtò important kò dán.
Mo ti gbọ́ adé Naija.
Ó ṣe jẹ́ kó má bá mi bá sọ̀rọ̀. Mo ṣàrántí ọ̀rẹ́ ẹ̀. She really needs us.
Mo ti gbọ́.
Ó ṣe.
Máa bá a sọ̀rọ̀.
Ó ṣe gan ni kó tí ì jẹ́ ká mú.
All right.
Ọkọ ẹ̀ ń kọ̀.
Ah, ó àlàáfíà ló wà, bàbá ti lọ faṣẹ́, á san mortgage, san bill.
Kí ló expect ìlú tá a wà ní? Kí la fẹ́ ṣe? Ó ṣe gan ni.
Bọ́lá ti fẹ́.
Màámi, lákọ̀ọ́kọ́ ló mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Nǹkan tí à ń wá láti jọ ẹ̀, Ọlọ́run ti jẹ́ kó bọ́ sí.
Ah, dúpẹ́ o.
Wọ́n ti pè mí nídìí iṣẹ́ yẹn.
Mo dúpẹ́ Ọlọ́run, Ọlọ́run ẹ ṣé o.
So ìsìn tíṣẹ́ dẹ̀ ti wà, ṣé mọ̀ pé tí wọ́n bá kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, èèyàn gbọ́dọ̀ wà diligent, kán rí pé ẹni yẹn kò ya ọ̀lẹ. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tí mo fi wò pé kí n kúkú gbé ẹni tán kóun wà lọ́dọ̀ yín. Tóun bá wà lọ́dọ̀ yín, èmi á lè máa mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe máa lọ síbi iṣẹ́ tí mo dẹ̀ máa máa fún yín ní nǹkan tẹ́ bá fẹ́, òun lèmi máa máa bá tù pẹ̀lú. Ṣe gbọ́ màmí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin náà mọ wàhálà tí mo ṣe kí n tó ríṣẹ́ yìí, mi ì dẹ̀ fẹ́ nǹkan tó máa jẹ́ kó bọ́ ọmọ mi lọ́wọ́. Mo ṣe ní kí n gbé wá bá yín.
No problem. Kan tó kàn máa ṣẹlẹ̀ ni pé wàá ra diapers tó pọ̀ gan. Torí mi lè máa fọwọ́ fọ ìgbẹ́ àbí fọ aṣọ unnecessary.
Èé, diaper bíi ti báwo? Ẹni tó tẹ́ máa ń wò yìí ò máa ń ṣe ọmọ kékeré mọ́, ọmọ tó ti ń lọ pọ́ ọmọ ọdún 2, kí ló tún kù? In fact, ẹ má wà surprise tó bá di òru, òun ló máa jí yín pé, "Grandma, I want to wee." Tó bá ti sọ yẹn fún yẹn, ẹ mọ̀ pé àgbàlagbà ni.
Mi lè má ṣàìsùn torí mi ìbímọ sílé. Ah, wo wá jẹ́ kí mi sọ wọn kan fún ẹ o. Wàá ra oúnjẹ tó pọ̀ sílé tó máa tó jẹ. Wàá enroll ẹ̀ sí crèche. Kí mi kàn jí láàárọ̀, kí n wẹ̀ fún, kí n múra fún, whatever tó bá fẹ́ jẹ, kí n ṣe fún. Tó bá tán, èmi náà bá ya sinmi tèmi.
Grandma tiyín ni mo rí rí ilé ayé mi, ìsinmi yìí náà ni.
Lọ́nà wo?
Ẹ kò sí wàhálà gbogbo
Mi lè fi wàhálà para mi, mi ṣe ní sinmi.
Mo ti gbọ́ màámi, máa ṣe gbogbo ẹ̀ṣẹ̀ ti gbọ́. Ẹ ṣáà bá mi tọ́jú ọmọ mi, ojú mi dojú yín o.
Mo ti gbọ́ o. Mo ti gbọ́.
Babe. Gbà kó wọ.
Kí ni gbogbo ilé?
Àgbàdo àtẹ̀wà.
Mi ò fara mọ́. Kí ni gbogbo túmọ̀ yìí? Ẹ gbà mí.
Bá a ṣe máa máa pín bills inú ilé ni mo kọ síbẹ̀.
Ẹ mo rí bó ṣe kọ́.
So are you telling me that it's not possible? Àbí kí ló ń sọ?
There is already inequality nínú owó tá à ń make, for crying out loud. So kí wọ́n máa yọ gbogbo eléyìí nínú owó tí tèmi make? Kò possible, man. Kò possible, yes.
But ó possible nínú owó ti tèmi.
Oh, of course, ó possible. Ṣé wọ́n kọ́ lọ́kọ lé ni?
My dear, you are very selfish. Tó bá possible pàápàá, òun tó gúfe. You are very selfish. But ìgbà tí mi bá ń ṣiṣẹ́, èmi kí mi máa san gbogbo ẹ̀. Dúró ná, ṣé o ti gbàgbé ìgbà tó ń sọ fún mi pé ẹ o, pẹ́pẹ́sẹ́ o, the marriage, this part of this world, everything we have equal rights, this and that. Àti pé nínú yàrá, mo wà lókè. Ìgbà mi rẹ̀ kéré, ìwọ ló máa lókè. Àjọ máa pín ilé equal ni. Equal responsibility èmi àti ẹni.
Ọkọ mi.
Yes, my dear.
Eléyìí ò possible.
Ó máa bọ̀.
Kò dẹ̀ lè bọ̀.
Á bọ̀.
A ní kò lè bọ̀.
Ó máa possible.
Jẹ́ ká gbàgbé ẹ̀. Ah, kí ló dé? Ìkà ní ẹ̀ o.
Lọ́nà wo?
Èló ni mò ń make nígbà tó bá tún fẹ́ kí n máa yọ gbogbo eléyìí kúrò nínú owó tí mò ń make? For crying out loud.
Tó bá sọ pé àwọn ọmọ lọ sí school, àwọn ọmọ lọ ṣe kinní kan, àwọn ọmọ lọ ṣe gbá ṣe wo, but èmi ni mò ń jí ní 5 o'clock láti take àwọn ọmọ lọ sí school. Kí wọ́n tó dé, ó gbọ́dọ̀ ní nǹkan táwọn ọmọ ti jẹ tí mo ti máa prepare. Èmi náà ni mò ń take care inú ilé yìí bó ṣe tóbi tó yìí kí ìwọ tó dé láti fi ṣe. 90% of the time n tó máa jẹ́ ti wà ńlẹ̀. Ṣé ẹrú ló pè mí ni? Kò possible, my dear.
My dear.
Take it or leave it.
Oh, possible. And by the way, òun sọ̀rọ̀ pé àwọn ọmọ wọn lọ sí school. Àwọn ọmọ tó ń sọ yìí, as at by 8, ó pẹ́ jù 8 or before 8, ó ti drop on sí school.
Ẹ ṣé wọ́n ló wá ń jí gbé fún gbóúnjẹ fún wọn lọ
By 6:30 p.m.
Ntọ́ máa jẹ́ kó tó dé láti school, ṣé wọ́n ló ń prepare?
ló máa lọ gbé wọn. Ìyẹn náà dáa. So láti bí 8.
Mo dẹ̀ ṣe ń lọ síbi iṣẹ́, you're making more than me.
Láti 8 di aago 5 yẹn ló fi ń dáná, ló fi ń kọ́ àwọn ọmọ láti school. Àbí? Simi Restaurant wàá gbọ́ òṣètò ẹ̀. Simi Restaurant tó ń ta oúnjẹ fún gbogbo àgbáyé ní Toronto kò ṣètò ẹ̀.
Ní ṣo bá wọn gbé. Ṣo bá wọn gbé.
Ọ̀ ló sábà sí.
Ẹ Àjàlá ta ń nà án.
My dear.
Ẹ wọlé yín kẹ́ fi díwọ̀n àwọn tó wà ń ta.
Ilé máa pọ̀ sí.
Mo ti gbọ́, mi ò lè bẹ́ argue.
Àwí tó ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu.
Ìwọ. Ọkọ bàjẹ́ ń sí Ẹ wà lára yín.
Àwí gbọ́ yín máa ń pọ̀ jù, ṣe báwọn bọ̀dá yín láyà ń lé.
Ntẹ́ mọ́ ṣe lẹ ti ń ṣe yẹn náà. Wọ́n máa wá, wọ́n máa lọ síta, máa ṣe fine boy, wọn ò dẹ̀ tọ́jú ilé.
Àánú ló ṣe mí o. Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Ó yẹ kó o bíbèjì kó tó bóra.
Ká tún bí ìbejì mọ́ èyí tá a ní yìí. Orí pé tèmi ti bá mi.
Pa mí ń Pa mí ń kú ìyàwó sórí bẹ́ńbẹ́ sọ́kọ.
Yeah, Mr. Ade, ẹ jọ̀ọ́ ẹ má bínú sá, ó jẹ́ kí àwọn pépà yẹn ti ready, ṣùgbọ́n ó ṣì kù díẹ̀ because a ní short of staff and iṣẹ́ yẹn pọ̀ fún mi nìkan. Ẹ má bínú sá.
So nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé àwọn pépà yẹn ò tún ti ready.
39 pages ló wà níbi ó ṣì kù díẹ̀.
No, no. Ẹ bá má ṣe báyìí, tí mi bá rí pépà yìí kò sí nǹkan kan tí mo lè ṣe. Òun ló sì ń dá mi dúró fáwọn files tí mo fẹ́ submit fáwọn èèyàn.
Ẹ má bínú sá. Ẹ jọ̀ọ́, iṣẹ́ yẹn pọ̀ fún mi náà ni, but ó jẹ́ kí n ti ṣe tán. Ẹ má bínú.
Wọ́n yẹn ń ṣe excuse. Kò ń ṣe bọ́n ṣe ń run company nìyẹn náà. Iṣẹ́ yẹn pọ̀, ṣé mi máa wá sọ fáwọn èèyàn pé òkè iṣẹ́ yẹn pọ̀ fún àwọn tí mo fẹ́ gba pépà lọ́wọ́ ẹ̀ náà ṣe tí ṣe tán? Ok, bí ìgbà wo ló máa ready? Kò sí problem.
Nǹkan tó ṣẹlẹ̀ ní sá, mo ti ní nọ́mbà yẹn lọ́wọ́, màá text message kí wàá pick ẹ̀, kó má di pé màá máa wá lójoojúmọ́ sá.
So kò tí ì sígbà tẹ́ fẹ́ sọ fún mi pé òkè ìgbà báyìí náà ló fẹ́ ready. Ok, so sínsìn kí n kàn máa lọ pé mo máa dúró de ijọ́ tẹ́ máa pè mí.
Ẹ má bínú sá.
No, ẹ lè ṣe ju nǹkan tẹ́ ń ṣe lọ náà. Nǹkan tẹ́ ń ṣe, I'm not sorry to say it, nǹkan tẹ́ ń ṣe yóò make sense. Kò ń ṣe bọ́n ṣe run company nìyẹn náà.
Ẹ má bínú sá.
Hello, babe.
Yeah, hello.
Kálẹ̀.
Ẹ kálẹ́.
Ní sùúrù, calm down. Calm down, wait now.
Hello. Ah, no, ṣàánú mi o. Ìwé
Ah, babe, má bínú pé mò ń tẹ̀lé ẹ, like, kálẹ̀. Mo kò rí pé ilẹ̀ ti ṣú ní ipò dẹ̀ ń dárìn ni mo ṣe rò pé bí a kì í stop ẹ, bí a mo lè drop ẹ síbi tó bá ń lọ.
Actually, mo pẹ́ kò ń bí iṣẹ́ ni, so mo ń wá káàbọ̀ mi ò rí.
Ṣé o mind kí n gbé ẹ because gbogbo ibi tó wà yìí dangerous, o bẹ́ẹ̀ bí rẹ̀ ṣe dark.
Ṣọ́nà ibi tí mò ń lọ lẹ́ ń lọ ni.
Oh, mi ì tiẹ̀ mean any harm. Ó kàn yẹ pé mò ń rò pé kí n help ẹ ni. Kò dẹ̀ má tàbí àbí tí mò ń lọ ló ń lọ. Èmi lè kọ́kọ́ drop ọ kí èmi tó máa lọ síbi tí mò ń lọ.
Ah, okay, ṣe.
Alright, alright.
Thank you.
Pẹ̀lẹ́. Careful bẹ́ẹ̀.
Yeah, thanks.
Ẹ ṣé gan sir. Ẹ bá mi gba ilé. Ẹ má bínú. Mo gbọ́ pọ́n ní àwọn fẹ́ change gbogbo pan, wọ́n dẹ̀ fẹ́ táwọn ibì kan ṣe ní àyíká. Pé wọ́n wá ní káwọn èèyàn máa dáwó nù church. Ó ní mo ṣe wò pé kò need kẹ́ni kankan dáwó. So ẹ jẹ́ kí èmi gbé gbogbo yẹn. Ẹ bá mi manage eléyìí. Tí ò bá dẹ̀ ti tó, ẹ jẹ́ kí n mọ̀.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Àfi sùúrù sir.
Ẹ̀mí Ọlọ́run kò ní fi í sílẹ̀.
Àmín Jésù.
Ah, ní gbogbo ìgbà ṣá, oore ìgbàdégbà, oore àsìkò dásìkò kò ní fi ẹ̀dẹ̀ yín sílẹ̀.
Àmín Jésù. Ẹ má ṣe ìyọnu. Daddy, ẹ jẹ́ kí mi máa lọ.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ orúkọ Jésù.
Àmín.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Kí ló ń gbọ́?
I be now.
I dey o.
Mo miss ẹ gan.
Ìjọ ò síjọ́ o.
Báwo níṣẹ́?
Ọ̀rẹ́, à ń ṣe bó ṣe gbà o. Ṣáàmọ̀ pé nílùú yìí alágbára ló lè jẹun tá a.
Bẹ́ẹ̀ni.
Bọ̀tà dúpẹ́ fọlọ́run, Ọlọ́run fi ibi pa wá náà.
Alhamdulilayi, alhamdulilayi.
Ah, ìwọ náà ńkọ́, ìyàwó àtọmọ ẹ̀ ńkọ́?
Ìyàwó àtọmọ mi wà o, wọ́n ń jẹun sí mi lọ́rùn. Ó ṣáà mọ̀ pé Ghana ni ìyàwó mi.
Of course.
So wọ́n ní láti lọ sí Ghana kan lọ ṣọlùdé. Èmi náà tiẹ̀ fi lè free, máa lè ní free moment.
Torí pé kò lè free ló ṣe jẹ́ kí ìyàwó àtọmọ ẹ lọ sí Ghana.
Má ṣe mistake, má ṣe mistake. Mo kàn wò pé kankan fi yẹn ṣeré lọ, o ti understand. O mọ̀ pé tán bá wà nílé, mi ì ní ráyè jáde.
Pẹ̀lẹ́.
Ó mọ̀, ok nsìn, ó mọ̀ pé gbogbo ala mọ̀ pé wọ́n ò tí ì marry. Mi ì lè béèrè pé ìyàwó àtọmọ ẹ.
Má bù mí léni. Má bẹ̀rẹ̀ ebú tó máa ń bú mi yẹn. Ṣó ti gbọ́?
Jọ, kí ni gain mi tí mo bá ń bu ẹ? Kò sọ kí ni gain mi?
Ọ̀gbẹ́ni jẹ́ ń gbọ́ràn, èmi fúnra mo ní gist fún ẹ.
Really?
Ọlọ́run.
Ah, gbé mi débẹ̀.
Èmi náà máa ti nà ọmọ kan tí mo fẹ́, tí mo máa fẹ́ fẹ́. Ọlọ́run. Bíi 5 days ago lálẹ́, tí bá ń lọ Lẹ́kí, ó ní ọ̀nà kan tí máa ń gbà níbi Jákàndé yẹn tí máa lọ fi ń já sí fún igbó ẹ̀fọ̀n torí traffic.
Okay, yeah.
Mo kọ̀ rí ọmọ kan tó ń lọ wájú nígbà, ọmọ wo ló ń rìn lálẹ́ yìí? Meanwhile, ó lè máa ń rọ̀bù mẹ́ẹ̀ gan. So gbogbo bẹ̀yẹn ti dá irú ẹ dúdú nǹkan gbà, ah, kí ló ń ṣọmọ yìí tó ń dá rìn? Ń tẹ hàn dó ìkọ̀kan ló ranjú mọ́ mi lára ọmọ yẹn náà látẹ̀yìn o.
Normal thing.
So bí ṣe tẹ hàn fọmọ yẹn, ó dúró, babe, kí ló ń ṣe ń bí báyìí? Ó ní, ah, òun bọ̀ láti ibi iṣẹ́ ni o. Area Àjà yẹn lòun ti ń ṣiṣẹ́, so mọ́tò òun bàjẹ́, òun kàn try láti wo shortcut tóun lè gbà tètè délé wá. Ah, bíbá yìí wá dangerous tó ń gbà lálẹ́ yìí. Ok, tó bá mind, èmi lè gbé ẹ kí n drop ẹ sílẹ̀.
Àṣàgbọ́mọjó.
Ọlọ́run.
Lọ́mọ mojú.
Wọ́n rò pé kí n drop wọn bọ́tẹ̀ kọ́kọ́ fẹ́ tí kò mọ̀, ah, ibi tó wà yìí dangerous, ilẹ̀ ti ṣú. Eventually ó gbà, ó wọnú mọ́tò. Bọ̀ kí n máa tán ẹ̀. Gbà tèmi àtọmọ yẹn ṣáà sọ̀rọ̀, tá gist. Wọ́n á promise ẹ pé wẹ̀ màá máa gbé lọ bí iṣẹ́ láàárọ̀, màá lọ máa gbé lálẹ́.
Normal thing.
Ṣó ń get? But láàárín méjì ẹ̀ ṣá, one thing ṣáà wọnú one thing, ó ṣáà get.
One thing wọnú one thing.
Wọnú one thing, bí ṣe bá sọ̀rọ̀ ní
ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. But má bínú, ṣé bó ṣe ń wo ọmọ yẹn sójú ọmọ tó lè fẹ́?
Well, me looking at that girl, ọmọ yẹn ò bad o. She's beautiful and she's intelligent. Like, kò sí nǹkan tí wọ́n wá lára obìnrin tí ò sí lára ọmọ yẹn. Mo kàn believe pé with time, èèyàn máa mọra better. Nígbà tí mo ti rí ọmọ tí mo ti rí pé well, ó dáa fún obìnrin tèmi lè fẹ́, tèmi like láti fẹ́. Àná nọpọlọ, kò tí nǹkan kan méjì tó tún kù fún mi. Yeah, ọmọ tí mo rò pé mo lè fẹ́ ni.
Ó mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, we need to think of it.
Sure.
Ká tó rush in. And again, since tó ti love ẹ, tó náà love ẹ, ìyẹn ló wà very most important jù nínú ọ̀rọ̀ ìgbéyàwó. Do you get? And gẹ́gẹ́ báwọn àgbàlagbà ṣe máa ń sọ, táwa náà dẹ́gbọ̀n jù bá, aláwòkù ní gbogbo obìnrin pátápátá. Eléyìí tán bá wò nílé wọn, èyí tó bá kù làwa tá a jẹ́ ọkùnrin, tá a fẹ́ jẹ́ ọkọ wọn, òun la máa máa wò títí títí eyín tó di white tó máa padà di brown.
Mọ́ ọ lẹ́nu.
Ìní máa wọ náà lẹ́nu. Ah ah, ṣé o wá ẹ̀mí ni? Ṣé yìí jẹ́ náà ní padà di brown? Padà di brown, ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀ ló máa jẹ́.
Hey, at last. Eh? Tí wàá padà rí ẹni tó wà ní ẹ̀kú.
Ó ti ròyìn fún wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan pátá kò sọ lọ aburú o.
Yes.
Ó ti ròyìn fún wa dáadáa. Ẹ káàbọ̀. Kí lẹ fẹ́ jẹ?
Ẹ lọ jàre, wo làbòsí. Ẹ wò ó, ẹ má dá wọn lóhùn. Anyway, Dọ̀tun rèé is my friend. Ọ̀rẹ́ mi ni mo pe o.
Ẹni pé no, mi ò gbọ́.
Ẹ́
Ẹ ṣe máa jẹ́ ká ágì lórí mi. Ẹ jẹ́ kí n introduce ara mi fúnra lára mi.
Ẹ ṣé jàre.
My name is Dọ̀tun Adéwálé.
Wow, nice name.
Pẹ̀lú ògo Ọlọ́run, this is my wife to be.
Oh.
Ìyàwó tó bí, àwa ti gbọ́ yẹn o.
Stop. Ráwọn ọ̀rẹ́ mi ò ní jẹ́ ń gbádùn, ò ní jẹ́ ń nísinmi mọ́. Tá bá ti jáde ní sẹ́wọ̀n máa sọ ni ó ti lọ́kọ, ó ti lọ́kọ.
Ẹ ṣó lọ ọkọ ni?
Ẹ ṣì dúró kí ring dé bí báyìí náà.
Wo, àwa ti rí invisible ring.
Anyways, these are my friends and this is Omolola and this is Rolake.
Nice meeting you.
Same here.
Same here, sir. Ṣé mo kàn kó? Èmi mo gentle jù láàrin wọn.
Okay.
Tó bá ṣẹ̀yìn, ẹ fẹjọ́ ẹ̀sùn mi.
Èmi ni mo close mọ́ jù.
Kí ni?
Ẹ jọ̀ọ́, ta lẹ máa fẹjọ́ sùn tó bá ṣẹ̀yìn?
Ẹ tiẹ̀ má worry. Èmi believe pé pẹ̀lú ògo Ọlọ́run, èèyàn jẹ́jẹ́ ni sweetie mi náà. So mi ní any reason láti wá máa fẹjọ́ sùn yín, but àwọn máa ríra time to time.
Ń tọ́ ọ.
Kò sí wàhálà.
Dọ̀tún rò pé bóyá kóun rán mi sí yín.
Uncle, ẹ jọ̀ọ́, Ẹ má ràn sí wa.
Àìgbọ́dọ̀.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Má disappoint
Babe, má worry, má sọ̀rọ̀. Kì í ṣe pé kò ní jíṣẹ́ o, but ẹ jẹ́ ká save ẹ̀ ní stress ẹ̀ kó máa ẹ má go
Èmi tiẹ̀ ní fóònù.
Wọ́n ń ṣeré.
Jẹ́ kí n ṣe transfer.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kó rí mọ́mì lásán, àwa tó máa kọ́ ẹ̀jẹ̀ kọ́kọ́ rí wa.
Sister Dara.
Pastor.
Ah, ojú tó rí yín ṣọ̀wọ́n o. Tẹ́ ẹ dẹ̀ ti darapọ̀ mọ́ wa, tínú wa ti dùn pé a tún ti rí ojú tuntun láàrin wa. Àfi bá àtúnṣe rí yín mọ́. Ṣé kìí ṣe pé ẹ ti ń ṣe àgbèrè jọ ṣá?
Ah, Pastor, Ọlọ́run ò jẹ́. Mi kúkú ṣe àgbèrè jọ. Ẹ wò, iṣẹ́ ni. Àmọ́ mi lè máa sọ níwájú Olúwa pé iṣẹ́, iṣẹ́, iṣẹ́ òun náà ló. Ẹ má bínú sí mi. In fact, mo rántí pé vigil third Friday yẹn ó máa ń lágbára gan ni. Ìdí nìyẹn tèmi náà fi wò pé ó ti di dandan kí n darapọ̀ mọ́ yín léni kí n wá ṣe prayer.
Hallelujah.
Praise God, sir.
Hallelujah.
Àdúrà tẹkàn máa bá mi gbà ni pé k'Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀.
Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Yes, sir.
Orúkọ Jésù.
Àmín.
No, ṣé bọ́n ṣe ń ṣiṣẹ́ lẹ ṣe ń ṣiṣẹ́ yẹn? No, ṣé bọ́n ṣe máa ń fiṣẹ́ ṣeré nìyẹn? Tóṣù bá dẹ̀ parí, ẹ máa sọ fún mi pé ẹ fẹ́ gbowó oṣù. Èmi fúnra mi náà ń ṣiṣẹ́ lọ́ndà èèyàn ni, wọ́n ń sanwó oṣù fún mi ni. For the fact pé mo wá láwọn business kéékèèké tí mò ń ṣe, tí mo kó gbogbo yín síbẹ̀ tí mò ń sanwó oṣù fún, ó sọ pé kẹ́ máa fiṣẹ́ mi ṣeré ni.
Ẹ wo, àfi sùúrù sà.
Àfi sùúrù.
Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Má bínú fún kíni?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà. Ìyàwó kejì tí mo fẹ́, òun ló fà á, mí mọ̀ pé tó bá ti fẹ́ bímọ, ó ní orò ìdílé tí ọkọ wọn máa lọ sílùú wọn láti lọ ṣe. So orò ìdílé yẹn ni mo lọ ṣe ń bẹ̀ yẹn sà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sà.
O fẹ́ ìyàwó méjì?
Bẹ́ẹ̀ ni sà.
Bó ṣe wà, ìyàwó méjì ló ní?
Yes sà.
Ṣé o rí pé ó níranù ni ẹ́? No, èló ló ń gbà? Jẹ́ ká tiẹ̀ wá fi ọ̀rọ̀ owó lẹ̀. Kí ni nǹkan tó ní gangan tó fi wò ó pé ok, mo gbọ́dọ̀ fẹ́ ìyàwó méjì? Ṣé o mọ̀ pé ìyàwó méjì ò dá ni? For any reason, ọkùnrin kankan tó rí ẹ̀ bá pé ò ní sọ pé òun fẹ́ fẹ́ ìyàwó méjì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ sà, ṣe rí àdánwò tó máa dé báyìí tẹ́ máa fi fẹ́ ìyàwó méjì, ẹ ṣáà máa sọ fọ́lọ́run pé kọ́lọ́run má jẹ́ kẹ́
Ọlọ́run lè gbé bá mi. Kò sádánwò tó lè gbé bá mi tí mo lè fi fẹ́ ìyàwó méjì. Ìranù lẹ́ ń ṣe. Ẹ̀ ń ṣòṣì. Aṣòṣì máa ń mọ̀ kẹ̀dẹ̀rẹ́, ó máa ń fi kó bára ẹ̀ ní, ò lè fi kó bá mi.
Ẹ má bínú, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ sà.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ tó fi lọ kí obìnrin kan mọ́lẹ̀. Ó mọ̀ pé olóbìnrin kan lé tẹ́lẹ̀ tó fi ń dípò fẹ́ ìyàwó méjì.
Ó wá bẹ́ẹ̀ náà ni, ó wá bẹ́ẹ̀ ni.
Ó wá bẹ́ẹ̀ bọ́bọ́ yẹn ń sọ̀rọ̀ rádaràda lẹ́nu. Ó wá bí abẹ́ mọ̀ọ́mọ̀ kan lọ fúnra yín níṣòro débi tó fi sọ pé ẹ̀ ń lọ ṣòro. Tó bá ti fẹ́ ṣẹ́ṣe mọ́, wò bóyá kó kúrò, má fi tiẹ̀, má fi tiẹ̀ torí pé oníyàwó méjì kó máa fi fẹ́ mi problem. O ti gbọ́, ó ń fẹ́ yàwó méjì.
Bọ́ sà.
Bọ́ kí ni?
Èé, tí n bá ń sọ̀rọ̀ ẹ̀ ṣáà kí n fẹ́ believe mi ṣá.
Pé kí ló ṣẹlẹ̀?
Ẹ sis, mo sọ fún yín pé Báyọ̀ kò kí ń ṣe husband material.
Really?
Of course.
Kí ló ṣẹlẹ̀?
Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi ò ní gbé kọjá yín náà. Má ṣàlàyé fún yín lóní wẹ́rẹ́.
Really? Thank you. Iṣẹ́?
Yeah, that's my best wine. Okay, sis. Ṣé lè imagine pé mo béèrè just $1,000. Ó wá fún mi ní credit card kí n lọ spend credit card.
Hold on. $1,000 credit card. Ṣé kò sówó nínú credit card tó fún ẹ?
Of course, owó wà ní credit card yẹn, but ó kàn try láti monitor nǹkan tí mo fi owó yẹn ṣe pàtó. That's why he's asking me to spend credit card.
Tọ́lání.
Eh?
Tọ́lání.
Sis, kí ló dé? Ẹ tún ti gbé tiyín dé o.
Ó ṣàfẹ́ di single mother àpàpàǹdodo. Kí ni difference tó wà nínú credit card sí kó fún ẹ ní cash?
At least tí mo bá sí single mother. Hmm?
Mi ò ní ní ọkùnrin kan tó fẹ́ máa tẹ̀bọ̀n mi or tó fẹ́ máa monitor life mi.
I see.
Yes.
My dear, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ ẹ?
Ẹ bẹ̀rẹ̀.
Okay. Tí wọ́n bá yọ child support àti child benefit, tó bá yọ kúrò lẹ́yìn tó bá ti file fún divorce tán, or kó tó file fún divorce, let's assume kó tó file fún divorce, ṣé wàá fọkọ ẹ sílẹ̀? No, answer me.
Mi tẹ̀lé yẹn lè o.
Kò yé mi, jẹ́ kó yé mi. Ṣé wàá fi ọkọ ẹ sílẹ̀?
Ẹ̀yin ká má sọ pàrọ̀, mi ò ní filẹ̀.
Oh, sure. That means your marriage is working. Tó bá fún ẹ ní $1 million, I'm very sure tí marriage ẹ ò bá work, ò ní dúró. Mo parọ́? Tọ́lání, á better kó o tètè mọ nǹkan tó ń ṣe.
Sis, ẹ kí n sọ fún yín. Ṣẹ̀rí, kò sí bí marriage ẹ ṣe lè work tó. Being a single mother, at least mi ò ní ní anybody tó fẹ́ máa tẹ̀bọ̀n mi káàkiri láti monitor life mi. Yes, so I will take it like that. Ẹ dẹ̀ má jẹ́ kí n parọ́ fún yín. I'm not gonna lie to you. Ó wà lọ́kàn mi desperately láti tender divorce mi sí Báyọ̀. I just want this marriage over.
My dear, ṣé o mọye single mothers tó wà níta níbẹ̀ yẹn tí wọ́n ń ṣe ọ̀lẹ, tó ń ṣiṣẹ́, tó jẹ́ ṣe ń find it so hard? At least mo sọ̀rọ̀ ọ̀rẹ́ mi Fowópé, mo sọ̀rọ̀ ẹ̀ létí ẹ̀. They are going through a lot. Ìwọ wá wà níbì kan, ọlọ́kọ tó ń san bill, tó ń take care ilé, home front, òun sọ pé ó ń tẹ̀lé, ó ń ṣe igbá kan.
Exactly.
No problem, my dear. Tó o bá step an inch, just an inch out that door, tó fi ọkọ ẹ sílẹ̀, máa fẹ́. Read my lips.
Àǹtí ẹ ṣàn lákàwádà tí ò ṣe. Ẹ bí mo ṣe slim shade báwọn sọ fún yín pé irun yín lọkọ mi wá.
Ẹ gbà mí.
Ẹ ṣeré lọ, ẹ ṣeré lọ mẹ́.
Ọmọ.
Irun yín bá wò ẹ forget ẹ mẹ́.
Ṣọ́ sọ fún ẹ pé slimi ló fi ń ṣe? Ìwọ jẹ́ kí ọkọ ẹ jẹ́ kó taste speech mi. Ọmọ, wàá gbà pé slimi kọ́ ló fi ń ṣe. Tọ́lání, read my lips. Máa fi ọkọ ẹ.
Ṣẹ́ni máa fọkọ mi lóòótọ́.
My dear, máa fi ọkọ ẹ.
Àjò mi, ìrìnàjò mi, ọwọ́ Olúwa, Olúwa lóye. No matter the situation, I see hope, I see love, I see joy. Adùn ní, oh no, mo nírètí adùn. Yeah. Olúwa lóye. Mo nírètí adùn ní, mo nírètí adùn.